Kí ni ẹ fẹ́ fi bẹ̀rẹ̀? Níbo kí ló sọ ọmọ eléyìí lórí?
Ní ìyá rẹ̀ ló ṣá.
Wọ́n ní
Wọ́n ní ìyá rẹ̀ ló ṣá.
Wọ́n ní ìyá rẹ̀ lọ sá ní àdá àbí gò àbọ̀bẹ̀?
Àdá.
Sá ẹ súnmọ́ microphone.
Àdá.
Sọ̀rọ̀ sókè.
Àdá, ó ṣe aládàá.
Ìyá rẹ̀ sá ládàá.
Bẹ́ẹ̀.
Ẹ̀yin tẹ́ ń gbọ́ mi lé kí n máa fi ṣẹwọ́ lálẹ́ yìí. Ìyá rẹ̀ lọ sá ládàá lórí. Ìyá ìyá rẹ̀ wá wà.
Òun ló dúró ẹ̀.
Èmi ni.
Ẹ̀yin ni?
Ẹ sà.
Ẹ sọ pé bẹ́ẹ̀ kọjá rẹ̀.
Kì í ṣe èmi, daddy.
Ṣeun, ẹ̀yin kọ́?
Bẹ́ẹ̀ sà.
Bó ló ṣe wá jẹ́?
Kò yé mi, torí èmi ni mo bí ọmọ mi. Mo dẹ̀ ti ń kó wọn ká láti kékeré, mo ti ń ká ọmọ yìí ká. Nígbà tí bàbá wọn sì kó wa wá láti Àbújá, tó kó wa wá dé síbàdàn níbi tí ò sẹ́bí tí ò sára, tó tún lóun fẹ́ mọ́ ọ lọ sẹ́kọ̀ọ́ pé kò sí kankan lọ́wọ́ òun. Èmi mo kó àwọn ọmọ yìí tí mo sì bá mú lọ́sọ̀mọ́ ọ̀dọ̀ kí n lè fi mọ́ bá ọmọ mi. Wọ́n mọ̀ fún mi lápò 2.5 lójúmọ́ torí ká ọmọ mi ò lè jẹun. Mi ì sì sáládàá nígbà náà. Lóòótọ́ lọmọ yìí sá kúrò nínú ilé láti jọ wẹ́ẹ̀sì tó lọ mi ì sì rí. Ṣàdédé ló padà ló bá bẹ̀rẹ̀ sí ní na àwọn àbúrò rẹ̀ lọ́jọ́ Monday yẹn. Mo wá sọ, kò yé mi, kò yé mi, nítorí àdá ìsìnpa akẹ́rẹ́ tí ń fi nà mọ́. Kò yé mi o, kò yé mi, kò yé mi rárá. Ọlọ́run nìkan ló lè ṣàlàyé, ló lè tàn mọ́lẹ̀ síbẹ̀. Kò yé mi rárá.
Ẹ bó ló ṣe wá, bó lórí ẹ̀ ṣe rí bẹ́ẹ̀ yẹn, kí ló?
Daddy, kò yé mi bí mo ṣe sọmọ náà, kò yé mi, kò yé mi.
Kò yé yín bẹ́ẹ̀ ṣe ṣe?
Bẹ́ẹ̀ ni daddy, kò yé mi, kò yé mi pẹ́rín. Ọlọ́run nìkan ló lè ṣàlàyé rẹ̀ nítorí òun nìkan lẹ́lẹ́rìí mi.
No, ó dàbí ṣé tẹ̀sán ni kó dàbí èdì.
Bẹ́ẹ̀ ni daddy, nítorí kì í sábẹ́ mi ìṣiṣẹ́rù rẹ̀ rí. Nígbà tí wọ́n mú mi lọ́jọ́ yẹn, wọ́n mú mi, wọ́n fún mi láwọn Àmọ̀tẹ́kùn lọ́wọ́. Àwọn Àmọ̀tẹ́kùn wá bi mí pé ṣé mo máa ń mu nǹkan. Mo ní mi mu nǹkan, mi mu lẹ́yìn malt tàbí minerals, mi mu nǹkan débi bóyá torí wọ́n ní bí mo ṣe ń sọ yẹn pé kò yẹ, torí èmi gan ẹ rí i pé mo di sọsáyà àìní gan aláìsàn lèmi gan.
Ẹ̀yin ló wà á.
Ẹ̀hẹ̀. So nígbà tán sì mú lọ́jọ́ yẹn, wọ́n ní bóò ló ṣe jẹ́. Mo ní kò yé mi rárá. Lọ́ bá fi pé ọkọ mi pé bóyá mo máa ń mu nǹkan, báwọn kò fáàmù lọ́yẹ̀ nù.
It's all right, ẹ dúró, ẹ dúró, ẹ dúró, ẹ dúró. Ẹ súnmọ́ microphone, sir.
Yes, sir.
Ó ti tọ́dún mélòó tẹ́ ẹ ti fẹ́yàwó yín?
2011.
2011.
11 kan.
Kí ló ṣẹlẹ̀, Túndé, tó jẹ́ pé kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Ẹ má bínú jàre, ẹ̀yin tẹ́ ń gbọ́ wa. Ẹ pẹ̀lẹ́, madam. Ẹ súnmọ́ kìíní yẹn. Ẹ pẹ̀lẹ́.
Yes, sir.
Ẹ mọ bó ṣe ṣẹlẹ̀ rárá?
Yé mi, daddy.
Èṣù ò ní gbọ́mọ náà lọ́wọ́ wa.
Àmín Jésù.
Ẹ nọ́mbà kí nínú ọmọ yín?
Ọba wa nù ni.
Wọn làkọ́ bí yín?
Bẹ́ẹ̀ sà.
Mélòó lẹ bí lè?
Mẹ́ta náà ni wọn. Àwọn ní méjì lẹ́yìn.
So ẹ̀yin àtọkọ yín sì jọ wà ṣá?
Àjọ wa.
Ok, ẹ káalẹ́ sà.
Ẹ kàlẹ́ sà.
Ẹ̀yin ní ọkọ wọn?
Bẹ́ẹ̀ sà.
Báwo ló ṣe ṣẹlẹ̀?
Èmi máa ń ṣiṣẹ́ lẹ́kọ̀ọ́ lèmi tí ń bá yàn ṣiṣẹ́. So Monday ló pè mí pọ̀ mọ́ wá sílé. Ah, wọ́n á ní kí ló lè ṣẹlẹ̀, pé láti Friday ni ó wà. Wọ́n á ní nǹkan tó ṣẹlẹ̀ ni pé lọ sí àwọn, á ní kó gbé fóònù fáwọn àbúrò ẹ̀ pé kán lọ sí ẹ̀, kán lọ bá mi bá tíṣà wọn ní school. Ìyẹn dá sọjọ́ Monday láàárọ̀ yẹn. Gbàtó dẹ̀ pè mí láàárọ̀ ọjọ́ Monday, mo wá ní tíṣà wọn wá, mo wá pè tíṣà wọn, àjọ sọ̀rọ̀. Mo ní ìmáa wálé láti bí ọjọ́ mélòó kan tí wọ́n wá school, torí mo ní nọ́mbà àwọn tíṣà wọn lọ́wọ́ ló ń wá. Ah, mo ní sọ́wọ́ lọ́dọ̀ wọn, bá ń gbé fóònù fún un.
Ẹ jẹ́ kó ọmọ yẹn kọ́ yín kó má kọ́.
Mo bá ní kí ló ṣẹlẹ̀ pé tó wálé, ló bá ní church lòun máa ń sùn, pé tó rántí ní pé ká má máa fòrú máa rìn, tó bá dẹ̀ tó wálé láàárọ̀, ó máa wẹ̀, ó
máa lọ sí school.
So mo wá ń béèrè lọ́wọ́ tíṣà pé kó bá mi bẹ̀ pé kó lọlé lálẹ́ yìí o, kó sọ fún un. Mo dẹ̀ wá padà pé ìyá ẹ̀. Mo ti bá tíṣà pẹ̀lú ọmọ sọ̀rọ̀, tó bá ti délé lálẹ́ ṣáà máa wò rí Friday. Èmi mà torí tèmi bá ti lọ báyìí, ọ̀sẹ̀ tó bá láàṣọ sùn mo máa wá sílé. Màá wá sílé ní Friday, màá dé. So anything tó bá happen nínú ilé ṣáà máa wọ̀ rí. Wọ́n kàn pè mí lálẹ́, mọ̀mọ́ landlord wa náà dúró ẹ̀. Wọ́n pè mí lálẹ́ nìkan bíi 10, òun ló ti ṣàmọ́ ládàá lórí. Ah, kí ló ṣẹlẹ̀? Wọ́n ṣáà ní kémi máa bọ̀, kí n máa bọ̀. Mo dẹ̀ ti travel báyìí àti kó lè kó lọ sí Àbàṣà báyìí. So from there, aṣáà mo ṣáà bẹ̀ ọ̀gá mi pé kán jọ̀ kan jẹ́ kí n lọ ni mo fi wá dé lálẹ́ àná. So bàtẹ́ mi dé lálẹ́ àná, wọ́n sọ pé àwọn àdìbò ti wá, àwọn Àmọ̀tẹ́kùn ti wá.
Pé kí n jọ pé àwọn fẹ́ kán gba bí yífù mọ́mí òun náà wà àṣà. Wọ́n wá ní àwọn Àmọ̀tẹ́kùn ní pé nǹkan tó ṣẹlẹ̀ pé àwọn kọ́kọ́ máa lọ wọ ọmọ lọ́sípítù, pé ibi tí ọmọ bá wọn bá ṣe bára fẹ́ wọn bá ṣe wà, àwọn á pè mí, àwọn lè ṣe máa sọ̀rọ̀ pé wọ́n máa rí fi wọ́n sílẹ̀.
bí àwọn gbà
Sọ́ni lè mo kàn rí pé mo pè wọ́n, wọn ò pick fóònù mi mọ́.
Ẹ má fọwọ́ gba kìnìún yẹn mọ́.
Wọn ò pick fóònù mi. Èmi wá padà pè wọ́n, ṣùgbọ́n mummy ò, nọ́mbà wọn ò lọ mo, nọ́mbà mummy ò ló wá lọ. Báwo ni wọ́n náà ti fa àwọn lẹ̀? Ah, ṣé bẹ́ẹ̀ lẹ́ẹ̀ máa lọ ọmọ lọ́sibítù, ẹ̀ máa wo àlàáfíà bó ṣe wà síkẹ́ tó pè mí. Mo ní kò sí problem, sára wọn ṣáà wà òkè, wọn ló wà òkè. Èmi ó kàn dọ̀sán wọn á pè mí, wọ́n ní kò sẹ́ni kankan tó wá sọ́dọ̀ ọmọ, wọn ò rí èèyàn kankan kan wá fún lóúnjẹ, kan fún ní, kan wọṣọ fún, kan sí ìjà sọ fún, kan wẹ̀ fún. Ah, mo ní sẹ́mi ìdí tí mo fi ní kan fi wọ́n sílẹ̀, kan lè mójútó ọmọ sí tó jẹ́ pé kò lápò kó kú lọ sódà tó máa wà lálàáfíà. Mo wá padà pé àwọn ọmọ tẹ́kùn yẹn, wọ́n pè mí, wọ́n ní kí n má bínú ẹ kíní kan pé mo ní à ẹ lẹ́ máa pè mí wípé ẹ máa mú ọmọ náà, ẹ máa mú ìyá lọ síbẹ̀, tara mo bá dẹ̀ ti wà òkè, àwọn máa pè mí, a sì ti jọ àjọ sọ̀rọ̀ bẹ́ẹ̀ sì máa fi wọ́n lẹ̀. Mo ní bọ̀dẹ̀dẹ̀ fi wọ́n lẹ̀, jẹ́ kí mi mọ̀ anything. So wọ́n sáà parí ẹ̀sìn gbẹ̀gbà tó dànù. Mo wá dé láti Èkó, mo dé, mo lọ wọ ọmọ lọ́sibítù. À, mo ṣáà rí pé everything gbà tó dẹ̀ dalẹ̀, jẹ́ ká bá ọ lọ́mọ nǹkan kan. Mo tẹ̀ wá sọ fún pé ó ti ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀, kò sí nǹkan náà fi ṣe sí pé kí ara ọmọ ó yá. Èmi expect pé kó kàn sọ fún mi pé ó yá, kó n lọ sùn tọ́ mi ni mo sùn tọ́ ọmọ yìí mọ́jú. Mo tún jí láàárọ̀ yìí, ó tún gbégbá ó lọ. Ah, báwo ló ṣe ń ṣe báyẹn? Mo tún pè é pé báwo ló ṣe lè máa hùwà báyìí pẹ̀lú mi? Iṣẹ́ tí mo owó tó yẹ kí n fún yín kẹ́ fi lóúnjẹ sí nísìnyí, mo tún jẹ wọ́n lówó lọ hospital yẹn. Ẹnìkan ló stand fún mi kí wọ́n fi fọmọ ilẹ̀ fún mi. Ó ní kí n lọ tọ́jú ẹ̀ fúnra mi pé kò sí nǹkan tó kàn ẹ́, pé àwọn tó mọ̀ ọmọ lọ síbẹ̀, àwọn nìkan lọ tó take care ẹ̀. Ah, mo tún pe mummy ẹ̀ ṣàlàyé fún mi, mo ní à, nǹkan tó ń ṣe yìí sọ pé kò dáa, ó wrong. Ọmọ yẹn, ọmọ wrong pé ọmọ èmi àti ìwọ nìkan kọ́, ọmọ ìjọba ni. Tó bá dẹ̀ gbọ́n kan tó ń fà yìí, ó máa ju báyìí lọ o. Jẹ́ ká yẹ̀ ti paná ẹ̀ báyìí, kò cooperate pẹ̀lú mi. Mo tún mọ́ ọmọ yẹn wá sílé, èmi ni mo ṣètò bọ́mọ yẹn ṣe jẹun láàárọ̀ yìí àtọ̀sán tí mo lo oògùn fún. Tó mo ṣe wá sí, kò sí bí mo ṣe máa padà síbi iṣẹ́ padà, kò sí kankan. Gbogbo account pátápátá mo fi mo tún jẹ wọ́n ní 8,000. So èmi wá expect pé nǹkan tó yẹ kí wọ́n ṣe fún mi, èmi ò tí mọ̀mọ́ ló wá pè mí pé à, wọ́n kàn pè mí láti bíbá pé kí n máa bọ̀, pé coordinator wọn ní pé kí n máa bọ̀.
Ẹ má ṣẹlẹ̀ ẹ. Ok, màmá dà?
Èmi lè sàn.
Ó, ẹ̀yin ni ẹ ra mà. Sójú yín ló ṣe lọ́jọ́ náà?
Mo mọ̀ gbà náà.
Ṣé ó máa ń ná àwọn ọmọ ìbẹ́ẹ̀ tẹ́lẹ̀?
Ó máa ń ná ọmọ. Ṣé rí ìyá Ìyábọ̀, bóyá ọmọ ìyá Ìyábọ̀, ó wà lórí set yẹn. Ó wà nísàlẹ̀ báyìí. Ní ọjọ́ yẹn, wọ́n ṣàní ọmọ
Ẹ kàn ra súnmọ́ bí díẹ̀, oníyàwó mú yín jẹ́ wọ́n súnmọ́ bí. Ẹ jókòó sà, ẹ jẹ́ wọn.
So wọ́n ní ọmọ ẹ̀ sá kúrò dé. Mo wá béèrè lọ́wọ́ ẹ̀ pé kí ló dé. Ó ní òun ò mọ̀. Mo wá ní òkè program tá à ń ṣe yóò ṣàwálé. Ó wá di ọjọ́ Monday, èmi bá ń roko lẹ́yìnkùlé, ẹ ṣáà mú ọmọ ẹ̀ kọjá. Mo ṣáà gbọ́ tí ọmọ eléyìí ké. Ìgbà tó ti sọ pé tí n bá dá sí i, òun máa wọ́ mi lẹ̀. Òkè èmi ò dẹ̀, èmi ò yà tì wọ́n. Ẹnìkan ní wá ń kọjá ní wá ń sọ pé kí ló ṣe ọmọ tí ń ké. Mo ló ṣẹ̀ ní màmá ẹ̀ bá bá wí. Ó ní kíké yẹn ti wá pọ̀ jù. Màmá yẹn bá ṣáà wọlé. Èmi bá sọ ọkọ tí mo ń lò, mo sọ lẹ̀lẹ̀, mo bá wọlé. Ìgbà tí ń fi délé dájì, ẹ̀jẹ̀ ti ṣàn láti rúbi ọ̀dọ̀ yìí sí rúbi. Ní ṣíṣá tó ṣá ọmọ, ó di ọmọ lókun ni. Obìnrin yìí ó dè lókun, ó wà lọ́wọ́ ìyá Ìyábọ̀, ó dè lókun. Kódà mi ìwà lè ṣe nǹkan kan mọ́. Mo wá lọ, bó ṣe wá di ọmọ tán, ó wá kọrí síbi iṣẹ́, síbi títí ń ta ẹran. Mo wá lọ bá ọ̀gá ẹ̀ pé ọ̀gá ẹ̀ máa bọ̀.
Ẹ wá wo ohun tó ṣẹlẹ̀.
Ẹ wá wo nǹkan tó ṣẹlẹ̀. Ọ̀gá ṣáà sọ pé kí ló dé. Mo ní nígbà tẹ́yin náà bá débẹ̀, ẹ fojú ara yín rí. Ló bá ní ọ̀gá ò gbọ́dọ̀ lọ kínníkínní kan. Ló bá ṣàbẹ̀rẹ̀ sí ní bú mi níbẹ̀ bí àwọn èèyàn ṣáà ṣe pélé wa lórí. Mo wá ní o ṣe obìnrin dáadáa, o ṣe abiyamọ gidi, abiyamọ gidi ni ọ́. Ọ wá di ọmọ lókun kán wá lọ wo ọmọ. Gbà tí gbogbo àwọn èèyàn tí wọ́n débẹ̀, kò sẹ́ni tí ò sunkún ní gbogbo abiyamọ. Gbogbo wọn lóbìnrin ìbú, gbogbo wọn pátá. Látọjọ́ tán ṣe ti gbọ́mọ lọ, wọ́n ti gbé lọ sí hospital, ó tún gbà mọ́ wọn lọ́wọ́, kò jẹ́ kí wọ́n tún gbé ọmọ lọ. Ó tún fẹ́ gún ọmọ lọ́bẹ níkù.
Wọ́n tún gba ọ̀bẹ yẹn lọ́wọ́ ẹ̀ ni. Ní ìsìn bá a ṣe ń sọ̀rọ̀ yìí, kò kí mi títí dìsìn, kò kí mi lóbìnrin. Ìwà ń rojọ́ mi káàkiri pé èmi ni mo fẹ́ ràn án lẹ́wọ̀n, ẹ̀ka ní èmi. So bí mo ṣe wà nísìn, mi ì lè dúró taratara nílé, mi ì sunlé, torí èmi ni mo sùn ti ọmọ yìí, èmi ni mo sì kó àwọn àbúrò rẹ̀ tí wọ́n fi jẹun ní ọjọ́ kìíní, ọjọ́ kejì yẹn. Obìnrin ò wá wo ọmọ lọ́sípítù ò, dádì kò dẹ̀ béèrè pé kí ni ọmọ máa jẹ títí dìgbà tí bàbá ẹ̀ wá fi dé. Ọjọ́ tí àwọn Àmọ̀tẹ́kùn sẹ̀ dálẹ̀, ìgbà tó sì ti dé, mo dẹ̀ kúrò lọ́sípítù, mo dẹ̀ mú 1,000 lẹ̀ pé kán bá mi ra.
Màmá, ẹ̀yin lẹ́ni lé náà, ẹ̀yin ní landlord, landlady.
Bẹ́ẹ̀ ni sà.
Ẹ̀ tí wọ́n á lè sún léyìn.
Mi ì lè sunlé. Ṣẹ́ni tó ṣá ọmọ lọ́bẹ àbí tó ṣaládàá kémi wá sunú ilé? Mi ì lè sunlé.
Níbo lẹ ti rí àdá tẹ́ ẹ sá mà?
Sá.
Níbo lẹ ti rí àdá tẹ́ ẹ fi sá?
Àdá yà máa fi gégi ni.
Gbogbo ara ọmọ ló ya. Bó ṣe wà, bóyá ọmọ ṣe wà ń gbogbo ẹsẹ̀ rẹ̀, ẹ̀rí gbogbo ọwọ́ báyìí.
It's alright. Ẹ sà, irú ìyàwó nìyàwó yín tẹ́lẹ̀ gan-an?
Tẹ́lẹ̀, ó jẹ́ kan tó yẹ pé tó bá ń bínú, mo dẹ̀ máa ń caution ẹ̀. Ó jẹ́ èèyàn tó máa ń bínú, tó yẹ pé tó bá ti bínú báyìí, instantly anything ló lè Ló lè ṣe.
ó lè ṣe.
Mo dẹ̀ ti máa ń several times máa ń pe attention pé, ah, tí ọmọ bá lé ńgbà míì, ó ní bí èèyàn ṣe máa ń fa àwọn mọ́ra tí wàá máa bá wọn sọ̀rọ̀, bóyá ọ̀rọ̀ Ọlọ́run, bóyá wàá ti máa gbàdúrà every gbogbo ìgbà. Even àìmọye ìgbà mo mọ́lẹ̀ weakness ẹ̀ pé a máa ń jà lórí ẹ̀. Ah, kí ló á dàbí pé bóyá mo ń side ọmọ ẹ̀, but kò rí bẹ́ẹ̀. Wàá fi sùúrù máa bá wọn máa ṣe ni. Kò sọ́mọ tí ó burú. Àwọn gan gba táwọn kékeré àbúrú bọ̀ nípa ọ̀rọ̀ tán bá ń bá wọn sọ, á yí padà. Bọ̀ èmi ò.
Ẹ dẹ̀ jọ́ sà, kẹ́ ẹ bá mi help woman yìí.
Yes, sir. But yes sir.
Kí ló ṣe yín tẹ́ ẹ di aṣọ sáyà mà?
Òtútù àkíní ẹ̀ máa ń mú mi, ó máa ń mú mi dórí ẹ̀mí mi, àfi tí n bá rómi gbígbóná. Sóò tó bá ti dé sí mi báyìí, mo gbọ́dọ̀ kú síbẹ̀. Ṣé ẹ rí bí ẹ ṣe ń wò mí yìí? Tẹ́ ẹ bá dénú lé mi sí ẹ bomi gbígbóná bẹ́ẹ̀ tí mo lọ sínú kíláàsì, ẹ lè bèrè lọ́wọ́ ọmọ yẹn.
Ẹ Ẹ súnmọ́ wájú sà.
Mo máa rọ́ mi.
Yes sir.
Ṣé lóòótọ́ ni ìyàwó rẹ sá ni wọ́n mọ̀ bí ṣe wọ́n ṣe?
Sir.
Ṣé lóòótọ́ ni tó sọ pé o máa ń lò tútù àyà?
Lótútù àyà.
Ẹ ó máa ń mú mi bẹ́ẹ̀ lẹ́ẹ̀kọ̀ọ̀kan.
Mo máa rọ fi dé, mo máa rọ́ mi sí.
It's alright, it's alright. It can't be every day kẹ́ wà báyìí. Yóò máa mú, yóò máa fi yín lẹ̀ náà ni. Ọlọ́run ní jẹ́ ọdẹ every day. Tó bá dé every day, ẹni sínú ilé mọ́. Ẹ madam.
Sir.
Ẹ èso ọmọ ní gbọmọlù lọ́wọ́ yín.
Àmín Jésù.
Ẹ mọ̀ ní sinú bí. Ẹ jẹ́ àgbàgbé, ẹ jẹ́ àgbà pé èdì ni wọ́n dì í mọ́ ọmọ yín ni. Ṣé kò tí wàá tán lójú yín náà dì sí i pé ìyá aláǹlẹ̀dì yín tí ọ̀fẹ́ kọ́ ọ dáràn kò tí ì tán lójú ẹ báyìí pé ẹ kó o dúpẹ́ lọ́wọ́ ẹ, ẹ tó sì yẹ kó o máa bájà ní dìsìn?
Èmi ò bá jà.
Súnmọ́ wájú.
Mi ò bá jà o.
Ọmọ ìlú wo ni yín?
Iléṣà lèmi, mi ì bá yà alálèdè mi jà. Nítorí àti bí ọdún 2 tèmi àti ẹ ti jọ ń gbé, kò lè sọ pé mo bá ń jà rí.
Ẹ kí ló wá fi lé?
Kò lè sọ pé mo bá ń jà rí. Ṣé ẹ rí? Ó dáa.
Ẹ fọkàn balẹ̀. I mean, see, madam, èmi, I'm ready to help you. Ẹ̀yin lẹ lóyún ọmọ ìsínú tẹ̀ ń rù káàkiri. Ẹ bọ́dì tí wàhálà tí bàbá rí ó ṣe lórí ọmọ kó tó tìyà ọmọ yìí wọ́n fi ń pè, kì í ṣèyá landlord wọ́n fi ń pè, ọmọ rẹ ni. Sọ tó bá wà ń bẹ̀ fún mi, I am ready to help you. Èmi ń wò bíi pé kò normal, mo wò pé bíi pé something is wrong somewhere. Let's help you. Ṣé bàbá rẹ̀ ló ṣe ọ ní àbó ronú jù, àbó sínú bí, àbí nǹkan kan?
Daddy, kò yé mi, kò yé mi. Tí má sọ pé ó yé mi, rọ́ mo pa. Kò yé mi o.
Ẹ but ó ti wá yẹ kí ká ní bó ṣe sọmọ rẹ dáadáa ò yẹ, bó o ṣe kí ẹni tí ọ̀fẹ́ kọ́ ọmọ rẹ ó kú dànù ti yẹ kó yé ẹ báyìí.
Èmi àti ìyá landlord àìsàn lódì o.
Ẹ̀ẹ́n.
Ṣolódì lẹ̀.
Èmi àti àìsàn lódì ìyá landlord.
Wọ́n lè kí àwọn mọ̀.
Èmi ò rí.
Ẹ rí wọn.
Èmi ò rí.
Wọ́n ní kí wọ́n wá Hospital mo
Ṣé ẹ rí daddy? Ṣé ẹ rí daddy?
Tuesday.
Níjọ́ tí àwọn Àmọ̀tẹ́kùn fi mí sílẹ̀, ṣé ẹ rí bó ṣe wà yìí? Ẹ má bínú o.
Ẹ sọ̀rọ̀.
Ẹ má bínú o, ẹ má bínú o. Bíbélì wí pé Ó ní ẹni tó bá mọ rere ṣe, ó ní tí ò bá ṣe, ó ní ẹsẹ̀ ni.
Ẹsẹ̀ ni.
Ó lẹ́ni bá ń ṣe ẹlẹ́bi, ó ní ẹjọ́ máa ṣe ní sùúrù. Ó ní ẹni bá ń ṣe olóòótọ́ ni ó máa ṣe ní sùúrù. Ó lé ní bọ́ kankan, èrè mi sì bẹ pẹ̀lú mi láti san fún oníkálukú gẹ́gẹ́ bí iṣẹ́ ọwọ́ rẹ̀. Ṣé àríṣẹ́ tí alálọ́ọ̀dún ṣe fún mi, Ọlọ́run ó bá mi san lẹ́san rẹ̀.
Àmín.
Àmín. Èmi náà gbé tọ́ rẹ̀ mi.
Irúṣẹ́ wo lẹ fura sí?
Ó yé wọn o.
Èmi kò yé mi o.
Ó yé wọn.
Sáwọn ni wọ́n dì í mọ́mọ́ yín?
Kò tiẹ̀ yé mi, kò yé mi, kò yé mi o, kò yé mi, torí èmi àti ẹ̀ náà la jọ ń gbé, kò yé mi.
Daddy, ẹ jọ̀ọ́, ṣé kí n sọ̀rọ̀?
Ẹ sọ̀rọ̀.
Ó wá ń sọ fáwọn èèyàn pé ilé tóun ń gbé, àwọn àgídìgbò wa lánàá àti ìyá Ìyábọ̀ wọ́n wà ń bẹ̀. Gbogbo ohun ni wọ́n kálẹ̀, gbogbo ohun rẹ̀ bó ṣe ṣe, gbogbo ẹ̀ ni wọ́n kálẹ̀ lẹ̀. Ìyá Ìyábọ̀ ń bẹ níta. So wọ́n wá ń sọ pé èmi ilé tóun gbé ibẹ̀ náà ti di ń pẹ̀lú ẹ̀mí.
Ìtumọ̀ tí wọ́n sọnù tó fi ní ìyá landlord.
Èmi sì rèé.
Ẹ máa gbọ́, ó tún kù, ó tún kù, ó tún kù. Ó ní tá a máa sọ débi oko àwérè aṣọ tí ọ̀rọ̀ nísìnyí ọmọ mi gbẹ́ náà. Ẹlẹ́yìn àti ìyá landlord ẹ̀ jà?
Daddy, àjàrí sẹ́ni tó bá ṣe pé lóòótọ́ ni àwọn àgídìgbò record kíní kílẹ̀ lánàá, ẹnìkan mú wá. Sẹ́wọ̀n pé ibi tí ó sì èèyàn, Ọlọ́run wà ń bẹ. Ẹnìkan mú wá, ẹ jẹ́ ká gbọ́.
Ẹ máa gbọ́, tó bá jẹ́ pé ẹ̀yin àti ìyá landlord ẹ̀ jà rí tẹ̀dẹ̀ só ń jà, kí lẹ rò pé ó lè fà á tí ó fi dì í mọ́mọ́ yín?
Kò yé mi.
Oh my God.
Mi tiẹ̀ dárúkọ ilé kankan.
Àwọn Family wọn kọ́?
Àwọn family mi gbé bí ilé ṣàlà àwọn family mi.
Gbogbo wọn pátápátá?
Bẹ́ẹ̀ ni, mi léèyàn kankan sí rí.
Ṣé bẹ́ẹ̀ ni sà?
Bẹ́ẹ̀.
Ẹ jẹ́ káwọn family wọn gbọ́ o.
Wọ́n ti mú mi ẹ̀ ti wá.
Ẹ ní láti tọ́jú wọn o. Nǹkan méjì ni. Ṣé ẹ rí, téèyàn bá ti lè bínú jù, tí wọ́n mọ̀ sọ pé wọ́n tọ́jú ẹ̀ náà ni, torí pé ìbẹ̀rẹ̀ bínú bí àgànná ló máa ń rí. Téèyàn bá ti lè bínú jù tí ò pé rẹ̀ padà, by the time tó bá wo ohun tó ń ṣe, yóò mọ̀ pé òun ti bí ìgbà tí ẹni tó ń rí nǹkan ṣe lọ́pọlọ wùwà bẹ́ẹ̀ ní ọjọ́ téèyàn bá ti bínú jù. Inú òyìnbó fi ní anger is small madness. Tó o bá ti ń bínú, wọ́n ní má ṣe nǹkan kan lásìkò yẹn. Wọ́n dàbí pé bí wọ́n bá fẹ́ dìyàn mọ́ ọmọ èèyàn náà àbí wọ́n fẹ́ dìyàn mọ́ nǹkan kan, èèyàn ò bínú dé level kan ní ìsọwọ́ dìyẹn ó fi wọlé o. Number one nìyẹn. Ká gbà pé bóyá ó lọ́wọ́ nú, ká wá gbà pé ò lọ́wọ́ nú rárá, pé nìkan kan ò dì wọ́n, pé gbogbo tí wọ́n sọ yìí náà pretense ni, wọ́n ń pretend ni. Síbẹ̀ náà wọ́n ti wá ní ìdìtọ́jú náà. Téèyàn bá fi jẹ́ pé èèyàn bínú títí ó fi mú àdá ó sì sá ọmọ rẹ̀, èyí pé n tà ń sọ ìkọlà àmọ́ sọ ìyá landlord yìí gan wà níbi tí ó ti káwọ́ pọ̀nyìn mọ́ rojọ́. Tó bá jẹ́ pọ́ ṣáàjù ẹ̀kan ló ẹ̀mejì ẹ̀mẹ́ta, tọmọ ìbá ti bọ́ sọ́dọ̀ Ọlọ́run, yóò ṣẹ̀ṣẹ̀ mọ́ rojọ́ bó ṣe jẹ́ ni. Kì í ṣe pé wọ́n wà pé torí pé ọjọ́ landlord o ẹ̀ máa lọ o, kò sí nǹkan tó kàn o, rárá o. Madam, ọmọ yín lẹ ṣe báyìí, tó bá sọmọ ọlọ́mọ ńkọ́? Ẹ máa ṣe sùúrù nísìnyí. Ṣé ẹ̀rù onímọ̀ bá bàbá ọmọ yìí láti dáadáa yín báyìí pabambarì rẹ̀ tẹ́mi fi rò pé bóyá etí ń ṣe yín tẹ́ ẹ fi sí níbí yẹn ò tí ì tán, ó yẹ kójú yín ti wálẹ̀, ó yẹ kẹ́ ẹ dúpẹ́ lọ́wọ́ ẹ̀ tó sáré bá yín sọ ikọ́ ọmọ ọmọ kùnú ilé, ó sì yẹ kẹ́ ẹ ti sáré dé hospital tí wọ́n ti ń tọ́jú ọmọ, because tí ẹ bá ṣe nǹkan tí ò so tí èèyàn ọmọgbà tó ń ṣe, tó bá rí gan tójú ẹ̀ bá wálẹ̀, ó yẹ kó yà lẹ́nu ojú ọ̀dà. Ó yẹ kẹ́ ẹ ti máa wá gbogbo ọ̀nà tẹ́ fi dé hospital yẹn.
Èmi mo mọ́ ọmọ lọ, daddy.
Tó hospital.
Bẹ́ẹ̀ ni.
Òun kọ́ ló mọ́ ọmọ lọ.
Èmi mo mọ́ ọmọ lọ, daddy.
Ìwọ kọ́ lọ mọ́ ọmọ lọ. Ìwọ kọ́ lọ mọ́ ọmọ lọ.
Sẹ́ẹ̀rí Daddy.
Àwọn ìyá Ìyábọ̀ tí mo ń sọ yìí, àwọn lọ mọ́ ọmọ lọ.
Ẹ ti ẹ tó yá Ìyábọ̀ fún mi.
Daddy, ẹ bèrè lọ́wọ́ ọmọ yẹn pé kí wọ́n gbé lọ ní àbófẹsẹ̀ rẹ̀ dé hospital. Ẹ bèrè lọ́wọ́ rẹ̀. Èmi náà sì ní àwọn ẹlẹ́rìí tí nọ́mbà wọn wà bíi tẹ́ bá mi pé sẹ́ni mo múra ọmọ mi lọ sófẹsẹ̀ mi ní àbí bá mi mọ́mọ́ mi lọ.
Ta ló mú ẹ lọ sí Ta ló mú ẹ lọ?
Àwọn ènìyàn kó àwọn boys kan, àwọn náà wá mú mi dání.
Àwọn boys.
Ta ló mú ọ dání lọ sí hospital?
Daddy, ó sọ pé òun mọ́ ọmọ lọ sí ọsibítù.
Sẹ́ẹ̀rí, daddy?
Àwọn èèyàn ó wá tilẹ̀kùn mọ́, ó tún kọrí sí ṣọ́ọ̀bù tara ẹ̀.
Sẹ́ẹ̀rí, daddy?
Wọ́n jọ lọ ní àwọn boys.
Èmi mo mú ọmọ mi. Sẹ́ẹ̀rí tó ṣẹlẹ̀, daddy? Ẹ jẹ́ kí n ṣe àlàyé.
Ẹ ṣe mo ti bí náà.
Sẹ́ẹ̀rí, èèyàn máa mọ bí apá òun bá ṣe ká ni.
Ṣé ẹ rí ọmọ yìí, hospital ibi tí wọ́n ní kí n mú ọmọ mi lọ, bí Yorùbá bá sọ wípé yẹ̀pọ̀ rẹ̀ wò, bàbá rẹ̀ sì ní salary, kí lorúkọ rẹ̀ ni, èmi náà sì ní aláàrú ni mí. Mo wá ní obìnrin kan, ọmọ ọkọ obìnrin yẹn ní ìyá èrè, ó wà lẹ́yìn ìlú ilé wa. Mo wá ní yóò bá mi tọ́jú rẹ̀. Ṣèbá mi yẹn fúnra ara mi, mo mọ̀ mi lọ sí ṣọ́ọ̀bù. Nígbà tí wọ́n ní mọ̀mọ́ landlord mi, ó ti lọ polongo gbogbo ìgboro, gbogbo ìlú pé mo ti sọmọ mi ní orí, ọpọlọ rẹ̀ ti jábọ́. Wọ́n ti sọ́nù ìkúpa wọn mẹ́lẹ́dà yín wípé wọ́n ti sọmọ mi ní orí, ọpọlọ ọmọ mi ó ti yọ bọ́. Làwọn bẹ́ẹ̀sì yẹn wá bó, wọ́n wá bó, wọ́n wá wá sínú ilé wa, wọ́n wá sí ṣọ́ọ̀bù mi. Àti ìyá Ìyábọ̀ yìí ti wá bọ́mọ yìí níbi tó sùn sí, bóyá ọmọ ń sọ fún mi lọ́sàn-án yìí, ìyẹn ọmọ yìí, pé ìyá Ìyábọ̀ wá bọ̀ níbi tó ń sùn sí nínú ilé níjọ́ ọmọ ẹ̀dẹ̀ yìí.
Wípé
Pé ìyá Ìyábọ̀ yìí, ìyá tán lọ pè wá yìí, bó ti wá bọ́ ọmọ níbi tí òun sùn sí, pé wá ní níbo ni ṣọ́ọ̀bù mọ̀mọ́ òun wà. Nígbà tí àwọn báìsì yẹn dé, tí àwọn báìsì yẹn dé tán, ní ìyá landlord mi ló lọ pariwo ní gbogbo ìgboro pé ọpọlọ ọmọ ti jábọ́. Ìgbà táwọn báìsì yẹn dé, wọ́n ready àti lù mí pa ni. Bẹ́ẹ̀ ni, wọ́n ready àti lù mí pa. Ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin kan níbẹ̀ bíi méjì àti ẹni tájọ́ ṣọ́ọ̀bù, àwọn ló rescue ẹ̀mí mi tí ò jẹ́ kó bọ́. Wọ́n wá ní dóòlì àfi kí n mọ́mọ́ yẹn lọ sí hospital ìyanu yìí, ó wà lè ṣí tó sí ṣọ́ọ̀bù mi. Ìyá Ìyábọ̀ kankan kọ́ ló bá mọ́mọ́ mi lọ sí hospital o. Fúnra ara mi mo mú ọmọ mi dání pẹ̀lú àwọn boys àti àwọn ará àdúgbò wa, àwọn ará ṣọ́ọ̀bù mi lájọ mú ọmọdé hospital. Torí nígbà tí wọ́n fẹ́ gba kí lorúkọ ẹ̀ lẹ́nu ọmọ tán ní pé ká fìdí káàdì, ọwọ́ mi náà ti béèrè wípé kí lorúkọ ọmọ mi. Èmi àtọmọ mi lájọ jókòó tí wọ́n fi ń béèrè.
Bọ̀ nígbà tẹ ẹ so ọmọ yẹn lọ́wọ́, ẹ so.
Ṣé ni kí ọ̀rọ̀ yẹn tó ṣẹlẹ̀?
Ẹ so lókun kẹ́ tó saládà.
Kọ́rọ̀ yẹn tó ṣẹlẹ̀, mo so.
Ẹ wá fi sínú ilé ńgbà tí saládà tán, ẹ jáde.
Mi ì fi sílé, mi ì jáde, ṣọ́ọ̀bù ni mo lọ.
Ẹ sà, ẹ súnmọ́ wájú tọ́lá àti ń pẹ́ jù lórí matter yìí. Kí lẹ fẹ́ ṣe lórí ọ̀rọ̀ ọmọ ìbáyìí?
Ìgbà tó ti ló ti sún pẹ̀lú, mo fẹ́ wá máa ṣe wá bí tí màá fọmọ sí.
Wọ́n ló ti sú àwọn.
Bẹ́ẹ̀.
Ẹ gbọ́, ó ti sú yín, ẹ sọ̀rọ̀.
Yẹ sọ̀rọ̀.
Bẹ́ẹ̀ ni, daddy.
Ok, mo lẹ́ fọmọ yìí sí báyìí?
Mo jẹ́ wọn gan ló lọ hospital, mo máa padà sí iṣẹ́ gan, mi ò mọ̀, mi ò tí mọ̀.
Ẹ tí mo ibi tẹ́ fi sí báyìí.
Bẹ́ẹ̀ ni sà.
Àti padà síbi iṣẹ́ yẹn, àti padà síbi iṣẹ́ yẹn, kò sí wàhálà, àwa máa take care yẹn láti padà síbi iṣẹ́.
Yes, sir.
But operation ẹ sọ pé ẹ fi bọ́ ọmọ yìí náà, operation ẹ fi bí sà máa.
Bẹ́ẹ̀ sà.
Ẹ ti gbàgbé ni, ara yín ti jiná ẹ.
Daddy, kò yẹ mi ìgbàgbé.
Oh my God. Ẹ máa lọ.
Yes, sir.
Ẹ pé àwọn family woman yìí.
Okay, sir.
Ẹ tọ́jú wọn dáadáa. Bóyá wọ́n ń ronú jù, bóyá nǹkan kan dùn wọ́n jù, kí wọ́n yẹ pé nílò èèyàn lè bí jù náà, oògùn ẹ̀ wà. Ẹ jọ, torí Ọlọ́run, you need to take care of her, please. Kẹ́ ẹ lè jọ jẹun àwọn ọmọ yìí, kẹ́ ẹ lè jọ gbádùn wọn. Ṣé ẹ ti gbọ́? Ẹ máa lọ.
Ẹ sà.
Mọ́gàjì, wá wá rí yín ní orí bẹ́ẹ̀ sì máa padà sí ọ̀dọ̀ tí á wá rí yín sìn. Èyí.
Ẹ káalẹ́ mà. Ẹ dákun, kéèyàn kan máa bọ̀ tí ó lè bá mi bá wọn sọ̀rọ̀, tí ó sọ ohun tó ṣẹlẹ̀, because wọn à lè sọ̀rọ̀ púpọ̀ bọ́n ṣe wáyé o. From here, ṣé ẹ ti gbé wọn lọ sí hospital tẹ́lẹ̀?
Bẹ́ẹ̀ni.
Ìyá ìjókòó, ta ló fẹ́ sọ̀rọ̀?
Ṣé wọ́n ti discharge wọn ni àbí ẹ kàn gbé wọn wá tí wọ́n á padà síbẹ̀?
Ẹgbẹ́ wọn wáyà padà.
Wọ́n á padà sí hospital?
Bẹ́ẹ̀ni.
Ah, ẹ jẹ́ àṣẹ pápápá. Ẹ bá sún àga mọ́wájú, ẹ sún àga mọ́wájú. Ẹ káalẹ́, káàbọ̀ sórí ètò Kọ́kọ́rọ́ Alátẹ.
Ẹ kálẹ́.
Ṣé àdánilé yà bọ́bẹ?
Ọbẹ̀ lè.
Ọ̀bẹ ni wọ́n fi ṣe wọ́n báyìí.
Ọbẹ̀ lè ṣe bá ó ti fún òun wò pé òun ọ̀fẹ́ mọ́.
Ṣé wọ́n fẹ́ dún? Ṣé ibi tí wọ́n ṣe lọ́rùn yẹn, ọ̀bẹ wà bẹ́ẹ̀?
Ọ̀bẹ wà, ojú ọ̀bẹ wà ńbẹ̀.
Ọ̀bẹ dún wọn lọ́rùn ni.
Fẹ́ pa ni, ó ló fẹ́ pa.
Ẹ màmá wa, báwo ni ìyá tó jókòó yìí ṣe jẹ́ sí yín?
Ẹ sà. Ọmọ mi ni.
Ọmọ yín ni?
Bẹ́ẹ̀ni.
Báwo ló kí ló ṣe báyìí?
Ọkọ rẹ̀ ló lóun ló fẹ́ pa.
Ẹ bá sọ̀rọ̀ sí kínní.
Ọkọ rẹ̀ ló fẹ́ pa.
Ọkọ wọn fẹ́ pa wọ́n?
Ọkọ rẹ̀ ni ló lọ bá níbi iléeṣẹ́ nígbà tí wàhálà rẹ̀ pọ̀ náà ni wọ́n ìpínlẹ̀ bàbá gba iléeṣẹ́ fún un, lọ́ba lóun ọ̀mẹ́ni ó gba iléeṣẹ́ fún un pé bóyá ọkùnrin kan ló lọ gba iléeṣẹ́ fún un, lọ́ba wàhálà rẹ̀ pọ̀ bí kọ́ máa kọ́ bọ̀ ọmọ lábẹ́, bí kọ́ máa ṣe gbogbo ẹ̀ tí ìyá wà rojọ́ fún wa ni bàbá ní ìwọ náà kú nílé lọ rẹ̀ ṣe ọkọ ṣẹ́ ọkọ kámẹ́sì ọkọ ìgbẹ̀bí kí láà dúró ń lé fún wọn bá lọ gba iléeṣẹ́ fún un. Iléeṣẹ́ tí wọ́n gbà fún àtijọ́ ti gba iléeṣẹ́ fún un ló ti ní ó ti kọ́lé mọ́ ńlá ni wàhálà ìwà pọ̀ létí ọjọ́ ọjọ́ ẹ̀rìn ìbíjẹta ni lọ́lọ́ ká mọ́lé ní nǹkan bíi aago 9. Ọpẹ́lọpẹ́ Ọlọ́run àtọpẹ́lọpẹ́ àwọn ìyàlẹ́kọ̀ọ́, àwọn ni wọ́n gbà mí torí inú ẹgbẹ́ ìyàlẹ́kọ̀ọ́ ni mo wà. Ní ẹgbẹ́ wọn mo wà ládọ́gba. Mo bá lọ sáré bá ìyàlẹ́kọ̀ọ́ torí ti ẹ̀rẹ́ mi. Ìyàlẹ́kọ̀ọ́ ni lọ́ bá ń ṣe gbogbo ìtìráyè rẹ̀ torí wọ́n tètè gbé lọ sọ́sibítù torí ìbá pa.
Ọrùn yìí ṣe?
Ó ló ọ̀rọ̀ lẹ́bẹ̀ẹ́ lọ́rùn ni, ojú bí ó gbére ń bẹ́ ń bẹ́.
Ọ fẹ́ dún wọn lọ́rùn ni?
Ọfẹ́ dún, ọfẹ́ pa, ó lóun fẹ́ pa ni, ó lóun fẹ́ pa ni.
Ó lóun wọ́n pàyàwó
Ó wọ́n pàyàwó rẹ̀. Láti jọ́ tí wọ́n ti fẹ́ra wọn kò sí dẹ̀rùn kan. Ọmọ àkọ́kọ́ èmi mo wò, ẹlẹ́ẹ̀kejì àti àwọn fámìlì rẹ̀ kò ní wọn ò fẹ́ràn rẹ̀. Nígbà bá wá tí wọ́n bá fẹ́ bímọ mẹ́rin ní wọ́n gbé àwọn bàbá bàbá wá ní wọ́n máa bẹ̀bẹ̀ lókun ilé ìbímọ tó mẹ́ta fún un. Wàhálà ni èmi mọ́wọ́ lákọ̀ọ́kọ́, èmi mọ́wọ́ lẹ́ẹ̀kejì.
Ibi ẹ̀kẹ́ wọn iná nǹkan.
Ọgbọ́n náà ni ọbẹ̀ lógún ń bẹ̀. Ẹ̀yìn náà nǹkan ẹ̀ gbogbo ẹ̀yìn ló yí lọ́sà lọ́bẹ̀.
Ó fẹ́ dúyàwó ẹ̀ lọ́rùn.
Ó fẹ́ dúyàwó ẹ̀ o. Àárín òru náà àyà náà àyà lẹ́kọ̀ọ́ bá ń sáré pé kí n lọ sinmi ń gbà wọn o, àwọn ni wọ́n lọ bá ń yẹ̀wò.
Ó wá dà báyìí, ọkọ tó fẹ́ dúyàwó ẹ̀ lọ́rùn.
Ó ti sá lọ bàbá.
Ọkọ tó fẹ́ dúyàwó ẹ̀ lọ́rùn dà?
Àárí mọ́, ó ti sá lọ.
Ó ti sá lọ.
Ó ti sá lọ. Àwọn bàbá ilé àwọn ìyàlẹ́kọ̀ọ́ náà tó máa ń tíráì tíráì pé bẹ́yìn àwọn.
Obìnrin yìí dẹ̀ bímọ fún.
Ọmọ mẹ́ta ló bí fún.
Ó ti tilé pa tó ti sá.
Ó ti tilé ẹ̀ pa, ó ti sá lọ.
Ó ti sá lọ o.
Ẹ rí mọ́ rárá?
Àárí o.
Ẹ dákun, ibi tó ti ń nà ìyá yìí, tó ti ń gún lọ́bẹ lórí, tó ń dùn lọ́rùn, tó ń ṣe gbogbo, ibo ni àwọn èèyàn kankan ò sí ń bẹ̀ ni?
Ebe bí ẹbẹ̀ ọ jẹ́ sáìtì tuntun títí ń tí wọ́n ti ń ṣiṣẹ́ yẹn.
Ọ́fíìsì wọn tó ti ṣiṣẹ́ gangan ló ti lọ bá wọn.
Ọ́fíìsì ló ti lọ bá.
Tírélà kan tó kọjá, Tírélà yẹn tí mo dá dúró, tírélà yẹn ò dúró.
Picture rẹ̀ wà.
Sọ bó ṣe ọmọ Ọmọ tó ọmọ mi lọ́pọ̀ ọmọ tó fún lọ́rùn.
Ó lè làwọn èèyàn pè wọ́n họ ni.
Wọ́n máa sọ pé daddy mi, èmi ni, èmi ni, ó wà lé ọmọ yẹn mọ́lẹ̀. Bó ṣe ń lé mi ni bó ṣe mo wá ń fi ọ̀bẹ Haúsá, ó fi ń rẹ́ mi lọ́rùn, ó fi ń rẹ́ mi ní ọwọ́. Mo sì fọwọ́ gàdé gbọ́wọ́ mi náà rán ó rẹ́
Ọmọ Èjìgbò ní o bọ́yá jẹ̀lọ̀ fẹ́ lu àmọ̀mọ́ o.
Mi báyìí.
Wọ́n fẹ́ lẹ̀jẹ̀ ní o torí Oríṣiríṣi iṣẹ́ ní ń fi oríṣiríṣi iṣẹ́ ní ń fi kan ní ẹsẹ̀ o.
Ọbẹ̀ ẹlẹ́nu méjì yẹn.
Léyà ó máa ń pa ọjọ́ léyà ló fi rán mi. Ìgbà tó ti jáwèé fún mi, kò fún ọmọ lóúnjẹ, kò rán wọn school. Èmi náà mo iṣẹ́ tí mo fi ń san owó school ọmọ mi, mo ń fún ọ lóúnjẹ.
Oh my gosh.
Ó tún wá fẹ́ pa mí o, ọ̀pọ̀ ìgbà mí o.
Kí lorúkọ rẹ̀?
Hamidu Oseni.
Hamidu Oseni. Iṣẹ́ kí ló ṣe?
Bíríkìlà ló ń ṣe.
Hamidu Oseni. Ẹ bá wá fọ́tò Hamidu Oseni, wọ́n ló ti sá lọ.
Mo ti sá lọ.
Wọ́n tún pè lánàá, ó fi nọ́mbà kan pè nọ́ nọ́mbà. Ó ní òtí kú, ó lóun
Wọ́n fọ́n pọ̀ pátápátá ni.
Wọ́n pọ̀ tán yẹn yẹn, dákun ẹ má jẹ́ ó pa mí. Àwọn ìyá mi ẹsẹ̀ fojú sunkún kan.
Ẹsẹ̀ kan ẹsẹ̀ kú, ẹ̀gbọ́n ẹsẹ̀ ṣe ni ó tún wá lọ́ọ́ pélé yìí fún mi.
Ah. Ee.
Ó ti jẹ́, ó tún ti gbàjẹ́ lẹ́nu mi. Àwọn landlord àdúgbò yẹn ti ti iléeṣẹ́ mi pa.
Àwọn ọlọ́run àdúgbò yẹn ti ti lè ṣe yín.
Tí ilé iṣẹ́ wọn ní ọmọ pààyàn sọ̀rọ̀ lọ́rùn.
Ojoojúmọ́ ló ń bá mi jà bẹ́ẹ̀, wọ́n ti ti iléeṣẹ́ pa.
Ẹ má wọrí yẹn, wọ́n padà sí ọwọ́ tẹ Hamidu, ọwọ́ tẹ Hamidu, Hamidu Oseni àbí?
Hamidu Oseni.
Ẹ mọ̀ bọ́, ẹ jẹ́ wọ́n mú fọ́tò Hamidu Oseni wá.
Ẹ wo ọkùnrin tí wọ́n lọ yọ̀bẹ tó dúyàwó ẹ̀ lọ́rùn, kí lẹ kókọ rẹ̀?
Hamidu Oseni.
Hamidu Oseni rẹ̀ ń wò lórí kínní yẹn o, ṣùgbọ́n abá Hamidu Oseni dúpẹ́ tí ìyá yìí ò kú, kí Hamidu Oseni ó wá yọjú sí wa. Ó lẹ́ ń wò yẹn o, ẹni tó bá mọ̀, ọmọ Èjìgbò ni ẹ pè é.
Bẹ́ẹ̀ ni, méjì gbé.
Níbo ní ń gbé?
Oríta Ọ̀dàn ní Ẹ̀gbá.
Oríta Ọ̀dàn ní Ẹ̀gbá lórísun báre, ibẹ̀ ní ń gbé. Ṣé ẹ ti rí fọ́tò rẹ̀? Ẹ jọ̀ọ́, ẹ mọ̀ bọ̀ lórí Facebook o, àìbá a mọ̀ bóyá tiẹ̀ pé ọmọ yín ní fẹ́ lọ́wọ́ báwọn, bóyá àbúrò yín ní bá sọ̀rọ̀ fẹ́ lọ́wọ́ báwọn. Ibi tí obìnrin ìwé nǹkan mọ́ lọ́rùn, ojú àpá ọ̀bẹ lọ́wọ́ à ń bẹ̀, ẹ̀kẹ́ náà ọ̀bẹ wà ń bẹ̀. Ẹ jẹ́ wọ́wọ́ yín tẹ́ ní wọ́n rán tẹ́ fi ń gbà á, gbogbo ọwọ́ tó fi gbọ́ bẹ́ẹ̀ nu o, gbogbo ẹ̀yìn rẹ̀ kò ṣeé máa síwò. Ẹni tó ṣe bẹ́ẹ̀ rẹ̀ wò yẹn, ẹni tó bá mọ̀ bí ẹ bá ti rí ẹni kí ọ yọjú sí wa o, kó yọjú sí wa o. Hamidu Oseni, iṣẹ́ kí lẹ ní í ṣe?
Bíríkìlà.
Bíríkìlà ní ẹ ní í ṣe o.
Wọ́n fọ̀kadà gbẹ́ja ní ilé ẹja ní.
Wọ́n ní àṣìṣe máa fọ̀kadà gbẹ́ja nílé ẹja ní ìwòrò odò. Hamidu Oseni, fọ́tò ẹ̀ lẹ́ rí yẹn o. Kéèyàn tó lè ṣèyàwó ẹ̀ báyìí, ọ̀bẹ Haúsá ni wọ́n lọ yọ síyàwó ẹ̀ pé òun ọ̀pá ni, òun ò dùn lọ́rùn ni. Ọlọ́run ló yọ ọmọ ọlọ́mọ o. À ń wá o, fọ́tò ẹ̀ lẹ́ rí yẹn o. Ẹ dìde, ẹ dóbìnrin padà sí hospital kó lè lálàáfíà dáadáa sí.
Ṣé ò
Ẹ pẹ̀lẹ́ màmá, ẹ ní fojú sunkún ọmọ.
Ẹ̀mí ẹ̀yin náà ló ń sọ mọ́nu o.
Àmín, àmín. Ó tó bá mọ́kànjú o, bó ṣe wà náà ni ó dúró o, mọ́kànjú o, ẹ má bá ń sọ ọmọ nǹkan gbọ́dọ̀ kọjú o. Bàbá ìkàlẹ́.
Ẹ kálẹ́ sà.
Yes sir. Ṣé ó ṣèèsì ni?
Bẹ́ẹ̀ sà.
Ṣó ṣèèsì ni?
Bẹ́ẹ̀ náà ni sà.
Ó ṣèèsì ni.
Bẹ́ẹ̀ sà.
Bàbá.
Bẹ́ẹ̀ sà.
Ṣé wọ́n ti sọ fún mi nípa Oríyọmí? Mi ò fẹ́ rọ́ rárá.
Ṣé kí n má gbọ́ prógámù?
Tó bá ti sòdodo fún mi.
Mi ì lè ṣe má gbọ́ prógámù.
Khalas, kò sí wàhálà. Sẹ́ẹ̀kan náà ni? Sẹ́ẹ̀kan náà ni?
Ẹ̀ẹ̀kan náà ni.
Ẹ̀ẹ̀kan péré ni.
Bẹ́ẹ̀ sà.
Màmá, báwo ló ṣe ṣẹlẹ̀?
Èmi wà nílé, so ọmọ yìí ó rí wọn tí wọ́n ń bọ̀ láti ṣọ́ọ̀bù, wọ́n gbẹran lọ́wọ́. Bí wọ́n ṣe gbẹran lọ́wọ́, wọ́n wá fa láìlọ́ọ̀n kan lọ́wọ́. Ó wá sọ wípé àmọ́ èmi bàbá ló ń lọ sílé. Ìyàwó wọn dẹ̀ dá sí wa bí ìyá wọn ṣe mú wa. So mo wá ní lọ bá wọn gba ẹrù tí wọ́n gbé lọ́wọ́. Ó dẹ̀ bá wọn gbà lọ sílé. Ó tó kí n rí ọmọ yìí, mi rí bí mo ṣe lọ nìyẹn. Mo bá ní mọ́mì náà tí mọ́mì náà tí mi rí èèyàn dá mi lóhùn. Mo wá padà sílé. Bẹ́ẹ̀ lẹ́mí yẹn tún ní kí n padà lọ síbẹ̀. Mo tún padà lọ síbẹ̀ again, mo wá lọ kànlẹ̀kùn. Bí mo ṣe wá kànlẹ̀kùn, bàbá ló yọjú sí mi pẹ̀lú play pint lásán. Mọ́mì náà ti torí ó bá yín gbẹrù wálé. Wọ́n ní àkóso ń bí pé ó ti lọ létí pẹ́. Mi wá lọ sílé. Ilé kan wá wà ní ọ̀kan lé wọn. Mo wá yí kọ́nà bẹ̀, mo wá lọ sápamọ́ síbẹ̀, mo wá ń wọlé wọn lọ́ọ̀kan. Bẹ́ẹ̀ lọmọ yìí jáde nínú ilé ọ̀dọ̀ wọn tó lọ sílé. Bó ṣe wá délé, èmi náà wá lọ bá ń lé. Mọ́mì náà tí níbo ló gbà lọ, níbo ló ti jáde? Wọ́n wá ní ẹ bàbá bóun ní àjọṣepọ̀, wọ́n wá da nǹkan funfun sóhun lára. Mo ní ẹ̀dá nǹkan funfun sí ẹ lára. Ó yá, jẹ́ ń wá rẹ̀. Bí mo ṣe rà rẹ̀ ní gbogbo pàǹtì báyìí ní mẹ́tì, gbogbo abẹ́ rẹ̀ báyìí, gbogbo ẹ̀ tutù ni. Bí mo ṣe sunkún bọ́ síta nìyẹn. Bí mo ní àbàbà fẹ́ bá yé mi jẹ́, mo wá mú un lọ. Èmi àti ẹ̀ àwa jọ lọ sọ́dọ̀ bàbá. Bàbá, kí bó lẹ ṣe ṣe báyìí fún mi? Ẹ̀ sọ yẹ kẹ́ ẹ ṣe báyìí fún mi. Ẹ̀yin náà mọ̀ pé wọ́n ṣáájú méjì lọ lọ́wọ́ mi. Kí ló dé? Kí ni mo ṣe fún yín? Ẹ bàbá tá ní kí n pa àwọn lé, kí n mọ́ pa àwọn síta, pé kí n mọ́ jẹ́ kí bàbá rẹ̀ ò gbọ́ o. Mo ní kí n má jẹ́ kí bàbá rẹ̀ ò gbọ́. Ṣe fẹ́ bọmọ láyé jẹ́ fún mi ni lẹ́fi ní kí n má jẹ́ kí bàbá rẹ̀ ò gbọ́? Bí mo ṣe bínú kúrò lọ́dọ̀ wọn nìyẹn. Bí mo ṣe ń lọ sínú ilé nìyẹn. Bí mo ṣe ń sunkún lọ sínú ilé lẹ́yìn tó wà lẹ́gbẹ̀ẹ́ lé wa wá ní kí ló ṣẹlẹ̀, ìyá Sàmádì? Mo bá ní à bàbá ni tó ń ṣe fọ́mọ mi nìyí. Bí wọ́n ṣe ní kí n mọ̀ sùn bẹ́ẹ̀ nìyẹn, pé irú bàbá àgbà ìyàwó nìyẹn. Bá a ṣe lọ sílé wọn nìyẹn. Àti ń lọ sílé làbá pàdé wọn tí wọ́n ti ń jáde. Bẹ́ẹ̀ nìyẹn ṣe ní ọ̀yẹ̀ ń sòó náà lé nìyẹn. Bá a ṣe mú wọn lọ sílé nù, wọ́n wá ń bi wọ́n, wọ́n wá ń parọ́ páwọn ò ṣe bẹ́ẹ̀ fún, àwọn ò ṣe bẹ́ẹ̀ fún.
Wọ́n ti wá jẹ́wọ́ fún mi nísìnyí, wọ́n lè kan náà làwọn ṣe. Ṣé ẹ̀ sáà na bàbá?
Èmi ò nà wọ́n.
Wọ́n nà mí o, wọ́n nà mí o.
Wọ́n nà yín?
Bẹ́ẹ̀ sà, wọ́n nà mí.
Wọ́n nà yín?
Bẹ́ẹ̀ sà.
Ló dẹ̀ fà á.
Ẹ súnmọ́ kínní nǹkan ẹ̀ sọ ní tẹ́ ló fà á.
Èṣù ló fà á sẹ́.
Èṣù ló fà á.
Bẹ́ẹ̀ sà, kọ́ lọ́wọ́ ṣàánú wa ni. Torí mò ń gbọ́ prógámù yín gbogbo gbà.
Kò wáyé kẹ́ ẹ ṣe.
Ṣé o pé èṣù lágbára kọ́ lọ́mọ fi lò wá ni. Kọ́ lọ́wọ́ ṣàánú wa.
Ẹ níyàwó ni?
Mo níyàwó, ìyàwó mi máa ń travel. Àbúrò mi yé. Ọmọ ẹ̀dẹ́ wúlò fún wa pọ̀ jù débi pé tíyàwó mi bá wà nílé, yọ ata ní ń tà ní bá yẹ ta. A lè fún ní 500 pé lọ bá lọ kó fún ìyá rẹ kó ra ta, kó dẹ̀ bá lọ kó gbé wálé, wọ́n dẹ̀ jọ síbẹ̀ náà ni. Ìyàwó mi ó tọ́jú ẹ̀ tí wọ́n dá ta jọ jẹ. So ọmọ yìí ó yúùsì mọ́ mi pọ̀ jù. Ife gan ọmọ mi kan tó ń bẹ tá à ń pè lọ́pẹ̀yẹmí, tóun àtọmọ ìtẹ́ bá jọ ń ṣeré báyìí, ẹ̀ sì bí bọ́yá ọmọ mi yẹn ló bí ni. So gẹ́bà ni ẹ sì jẹ́ ni.
Gbogbo tẹ́ ẹ sọ ohun tẹ́ ẹ wá fẹ́ fi san ọmọ yìí lẹ́san ni.
Àkíyèsí bẹ́ẹ̀, èṣù ló fà á. Èṣù ní kọ́lọ́wọ́ mọ́ fi lò wá.
Sọmọ yóò sunkún ni?
Kí lẹ́ sà?
Kò sunkún gbà tẹ́ ṣe ni?
Kò ké, kò ké kankan gbà tí kò ké kankan.
Ṣé bí àpẹẹrẹ tẹ́ ẹ rí sọ́jọ́ pé wọ́n ṣe nǹkan bẹ́ẹ̀ rí pẹ̀lú ẹ̀?
Mi ò wá mọ́ o.
Bọ̀tá rí ìpọ́n.
Èmi nìkan ni bá ìpọ́n.
Sẹ́yìn ò rí ìpọ́n ni?
Èmi ò rí pọ́n, bí pọ́n ṣe wáyé kò yé mi o.
Bàbá, aṣọ wo aṣọ olówó ọ̀njọ́ náà?
Pàǹtì ni, òní náà ló ṣẹlẹ̀.
Òní ni.
Òní ni pàǹtì yẹn ni tó wọ̀.
Bàbá.
Sá.
Àwọ̀tẹ́lẹ̀ ọmọ yìí nìyí. Ó ní ìpọ́n nù wọ̀.
Ó ní Àbí pàǹtì tó wọ̀ wá sọ́dọ̀ yín
kọ́? Mo rò pé pàǹtì tó wọ̀ dé bí mi rò pé bóyá nǹkan kan ṣẹlẹ̀, kó lọ́wọ́ ṣàánú fún wa.
Àwọn ọmọ yín ń kọ́?
Ó wà lára ǹtí.
Wọ́n wà níbí.
Bẹ́ẹ̀ sà.
Àkọ́bí yín tọ́mọ ọdún mélòó?
Yóò ti wọ nǹkan bíi 45.
Ọmọ yín ti bímọ?
Bẹ́ẹ̀ ni sà.
Ọmọ ọmọ yín ni ò tí ì bímọ?
Ọmọ ọmọ mi ò tí ì bímọ.
Ṣùgbọ́n ọmọ ọmọ yín tó ti ju ọmọ yìí lọ wà dáadáa.
Dáadáa sà, bẹ́ẹ̀ sà.
Bàbá, bò láṣẹ ṣe tẹ̀ nílẹ̀ wọn báyìí?
Ìyá rẹ̀ àti bàbá rẹ̀ ó dáríjì mi náà ni. Aláforíjì lọ́lọ́run. Ó ti wáyé, ó ti wáyé náà. Ọ̀sọ̀gbọ́n tá a fẹ́ ṣe, bó láti fẹ́ ṣe bá ẹ ṣàánú wa.
Ẹ̀yin bàbá ọmọ, ẹ mọ̀ bọ̀. Ẹ̀yin bàbá bàbá ọmọ.
Baálé Agboola village.
Àwọn ọmọ yín, wọ́n mọ yín.
Baálé mi. Nígbà mo ń bọ̀ láti Èkó lónìí, mo pè ń pè nǹkan kan àjọ débi. Bẹ́ẹ̀ èmi bàbá tó bí o.
Bàbá ọmọ.
Bẹ́ẹ̀ ni alájẹ.
Wọ́n lẹ́ dáríjà wọn.
Mi ò dáríjì wọn, ìdájọ́ òdodo ni mo fẹ́ kẹ́ ẹ bá wa dá o. Náà ni ọjà fọwọ́ kàn wọ́n tá fi gbé wọn wá síbí wa. Bàbá yóò ṣẹ̀ṣẹ̀ máa sọ oríṣiríṣi wà ládùúgbò tá a kàn ń gbọ́ tí wọn ò bá dé báyìí, bí kán gbẹ́ran kán gbá díẹ̀, wọ́n ti gbẹ́ran mi rí, bí kán gbẹ́ran kán gbá díẹ̀ yẹn la máa ń gbọ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Èmi mo talẹ̀ fún wọn tí wọ́n kọ́lé sí tí wọ́n ń gbé, èmi mo mú wọn dádúgbò táwọn wí. Mo wá bí wọ́n pé ṣé ẹ̀san tó yẹ kẹ́ ẹ wá tó padà sán ẹ bá ti ń sí fáwọn míì, ṣé mi tí mo tó mú owó dé lù tí mo èmi mo mú wọn débẹ̀, ilé tó ń gbè mí mo kọ́, ṣé mi náà tó wá tó yẹ kẹ́ ẹ tó ṣe lè fún wọn ẹ̀sẹ̀ mọ gbé ẹran wọn ẹ̀sẹ̀ mọ gbá díẹ̀ ni ó ti di bárakú fún wọn.
Ẹ wọ́n sọ báwọn mọ̀ láwọn ọmọ àwọn wà ráǹdì níbí.
Ẹ bẹ́ẹ̀ ni wọ́n náà gbọ́, wọ́n ń gbọ́ náà ń gbogbo àwọn ṣe.
Bàbá, iṣẹ́ kí lè ṣe?
Àgbẹ̀dẹ ni.
Ṣe alágbẹ̀dẹ?
Bẹ́ẹ̀ ni sà.
Ọmọ tẹ́ ẹ ṣe sí ìkéré pọ̀, ìjọba ò ní fẹ́ gbójú kúrò ń bẹ́ẹ̀.
Èṣù ló fà ó sì jọ àrùn wà náà àbí.
Nígbà tí èkó báyà ló ẹ̀ ṣẹlẹ̀ rí, kò ṣẹlẹ̀ rí, àwọn ọmọ pọ̀ ládùúgbò.
Ẹ̀yin kan ti fúnra yín ní justification tẹ́ ẹ̀ fi ní choice ju kí wọ́n dáríjì yín lọ.
Kọ́ lọ́wọ́ ṣàánú fún wa. Àwọn tí láà gbọ́dọ̀ parọ́ wájú yín.
Ó dáa bẹ́ẹ̀ ṣe parọ́, mo láìpẹ́.
Mi ò gbọ́dọ̀ parọ́. Ẹ wà sí láàánú náà ni.
Ọlọ́run mi ò, eléyìí wá gbóná díẹ̀ lára èmi gan.
Ẹ jọ, ẹ wà sí láàánú náà ni.
Bàbá.
Sà.
Ẹ kí ni ó mú ara yín dìde sí ọmọ yìí àti bó ṣe rí kékeré?
Tí ẹ yé mi.
Kò yé yín.
Wàláhì tó bá lọ pé yé mi rọ mo pa wàláhì zuma bíláì làṣìláwà. Ọmọ iṣẹ́ àbí yúùsì mọ́ wa débi pé.
Tó bá ti yúùsì mọ́ yín, tó bá ti ọmọ tó bá ti dá
kò yẹ kó lè wáyé bẹ́ẹ̀, Alájì, kò yẹ kó lè wáyé bẹ́ẹ̀.
Tó sọ̀rọ̀ ṣe má ṣe wà yìí, wọ́n máa ń sóògùn, wọ́n tó kọ́dà gan, wọ́n ní ẹgbẹ́ ìbílẹ̀ tó jẹ́ pé wọ́n dá fẹ́ẹ̀sì fún. Nígbà tẹ́mi dé, mèmí lọ sí kíní lónìí ni ọdí òmù bọ́lá lọ náírà tàfẹ́ mọ̀dáyẹ́kẹ́ àlọ́sóde ń bẹ̀ yìí ni wọ́n pè. Nígbà mo máa dé bẹ̀, àwọn tó jó lórí wọn tájọ́ máa ń ṣiṣẹ́ wọn tájọ́ ń ṣe yẹn, wọ́n ti ń sọ oríṣiríṣi nǹkan tó bá nìkan fà yí pé kí wọ́n má dà sọ́rọ̀ mi o. Bóyá wọ́n wá ní wọ́n inú oògùn táwa máa ń ṣe Sunday Sunday wọ́n máa ń ṣe, bóyá wọ́n ní wá tẹ̀sí wò lára ọmọ mi. Wọn àná tó ní fẹ́ẹ̀sì fún ẹgbẹ́ ọmọ ìbílẹ̀ wọn máa ń pè.
Ó tún ti wà complicated bẹ́ẹ̀ yẹn o. Ah, people, àwọn èèyàn ti láwọn fẹ́ justice fọmọ yìí o.
Àti máa ṣe bọ̀ ẹ̀yìn àti ìyàwó mi.
Ẹ̀sẹ̀yìn wá wò yín
Tẹ́ ẹ̀ bá wò nìyẹn.
lẹ́fi sọ fún ọmọ tí ọmọ tèmi.
Àti máa ṣe bọ̀ àti ìyàwó mi, mo ti ṣàlàyé tó ṣẹlẹ̀. Ẹ sì
Bẹ́ẹ̀ nígbà tẹ́ ń gbẹ́ran tẹ́ ń gbá díẹ̀ sí mo bá ẹ mẹ́gbẹ́ wá débi.
èmi kọ́ mi ò gbẹ́ran, èmi ò gbẹ́ran, ẹran tèmi ni. Ẹ tó sì tẹran fún mi ń bẹ lára àǹtí ọmọ rẹ̀ ni mi ò gbà kí yóò di tẹni ẹlẹ́ni. Wọ́n gbé yẹ ẹ̀ lọ ni, ìyẹ́ ẹran mẹ́rin ni mo ní tí wọ́n gbé lọ.
Àní ẹ̀fẹ̀ ẹran lẹ̀ àsọ̀rọ̀ èèyàn àsọ̀rọ̀ ẹran. Ẹni kí wọ́n wo àti máa ṣe bọ̀ àwọn àtìyàwó yín Ok, àwọn àtìyàwó yín close.
Bẹ́ẹ̀ ni. Wọ́n ní abá ara lẹ̀ bí tá a wáyé.
Ìyàwó yín kọ́ báyìí?
Ó wà lẹ́kọ̀ọ́.
Tí wọ́n ti gbọ́?
Wọ́n ní ó ti gbọ́ báyìí.
Àwọn ọmọ yín wà ń bí?
Bẹ́ẹ̀ ni sà.
Wọ́n wà ń bí?
Bẹ́ẹ̀ ni sà.
This is purely show of shame. Bàbá, ẹ dìde.
Ẹ sà.
Ẹ dìde, mò ń bọ̀. Ẹ dìde, mò ń bọ̀.
Ok sà.
Ẹ̀yin méjèèjì ni wọ́n, ẹ dìde. Ẹ máa sọ lókè, ẹ máa sọ lókè. Ẹ ń gbọ́, ẹ ń wo tí bàbá ṣe àbí ẹ ń wo tí bàbá ṣe, ẹ ń wo pé ń bò láyé kù sí. Ẹ jẹ́ ń ja yín tán. Ẹ̀yin tí ẹ̀ ń gbọ́ wa nìbàdàn, ẹ̀yin ni mo kọ́kọ́ fẹ́ fún àǹfààní eléyìí ná. Ẹ̀yin tó bá ti ń di bí ọ̀la lágbára Ọlọ́run, bí ọwọ́ ọ̀sán máa lẹ́, bí ọwọ́ alẹ́ ọ̀la, ètò kan ń bọ̀ tí mò ń gbé bọ̀ lórí Àgídìgbò tẹlifíṣàn. Ṣé ẹ gbọ́ rí obìnrin tó jẹ́ wípé ojú oorun ni wọ́n ti máa ń bá a sùn tó sì máa ń lóyún? Bí mo ṣe ń sọ̀rọ̀ yìí, oyún tó wà nú ẹ̀, ojú oorun ni wọ́n ti bá a sùn, oyún sì wà nú ẹ̀ báyìí. Ó ń bẹ ní stúdíò báyìí pẹ̀lú wa. Nǹkan wọ̀n bẹnu ayé o. Ó ń bímọ, oyún tó wà nú ẹ̀ bí mo ṣe ń sọ̀rọ̀ yìí, yóò lóyún, wọ́n bá sùn, yóò lóyún. Ẹ wò ó. Ilé yá, à ń lọ ilé náà nìkan tún lè láǹfààní àti padà wá lọ́la. Olùwọ́n ní Hamzat ló kọ́ mi. Á lọ rèé múra kẹ́ ẹ lè pàdé wa lọ́la, ṣùgbọ́n gbogbo ohun tí bá ń ṣe yín o.
Ẹ máa gbé bọ̀, Ọlọ́run bá yín ṣe.